Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ má bínú. I'm very sorry. I apologize for my decision. Lágbára Ọlọ́run, the thing that we make everybody see that so solution ni pé kò ń lọ kú, everybody will not see it. I'm very apologize. Please forgive me. I'm very sorry. That kind thing will never happen again. I'm very sorry. Thank you so much. Number first of all, the thing that make me take the decision is that everything have tired me, and I do not know that people still love me, because I think I was not beloved by anyone anymore. So it made the life totally tire me. So that's why I made the decision. But when they are not telling me gbogbo nǹkan, how people come out for me, even the people that I no expect, how everybody pátápátá come out for me, so I will now see that so people love me like this. So why am I do this? That's why I'm very sorry. Irú ẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́. So I want to address some issue. I want you to know that there's nobody can know more than the person that get the thing. Èèyàn ò lè mọ̀ ju ọlọ́rọ̀ lọ. I understand. And I know since all these things happen, some people will be don dey say a lot of things. But I don't have anything to lie for you for this situation. Ibi tọ́rọ̀ ẹ ti dé báyìí. If torí mi bá pé I need to open up to everyone. So I don't, even though you will boost me, abuse me, ẹ máa bú mi, ẹ máa sọ pé tí mo ṣe ò dáa, I will collect it. Tó bá jẹ́ pé ẹ bú mi tí mo ṣe ò dáa, I will accept, I accept. So but now I need to say the truth and let the whole world know everything that happened. Say, I understand. Number one, I will first talk about the how I was being fine. Bí wọ́n ṣe rí mi.
Found.
Found, okay.
Found.
Found. I will first talk about how I was being found. Ẹ jọ̀ọ́, ẹ ní kí ẹ bá mi kọ account yẹn sí comment, kí n pin yẹn sí comment section. So how.
Wà send ẹ̀. Wà send ẹ̀ sí live video ẹ̀.
Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà.
Náà ni.
Ìjẹ̀ṣà, bá mi kankan nọ́mbà.
No, ẹni ó lè kọ.
Okay.
Wọ́n kàn pin ẹ̀ lọ́dọ̀ ẹ̀.
Yes.
Ìjẹ̀ṣà, send ẹ̀ sí live video.
So anything I will say here, I have every evidence. I have every evidence wey be say you can go and find out. Number one, how I was being found. Wọ́n rí aṣọ lọ́rùn mi pé aṣọ yẹn ó neat. Number one, I was they say because that time I no really know what is happening now. Yeah, but it's not that I run mad or anything, but maybe it's tension. Number one, I was found at wọ́n ní Ìkọjá Magodo. Ìkọjá gan ṣé Gando ní?
Badore.
Bado ẹ̀.
Badore.
Okay, they say I was found. Mi ò rí. Don't worry, let me type it by myself.
Wọ́n ní kò pin account. Ṣùgbọ́n kò lè tà. Ó tún ti sẹ́yìn, kò tí ì wọlé síbẹ̀. Tó ti pé.
Yes, ó ti pẹ́ mọ́.
Ọ̀yá, wọ́n dà. Pin ẹ̀, o ò kọ báǹkì sí bẹ́ẹ̀ ni.
Mo kọ́ sí UBA, mo kọ́ sí mi.
Ṣé ìwé ti gbádùn?
Ẹ jọ̀ọ́ náà ẹ so ẹ jọ̀ọ́. So they say I was found at Badore Bridge pé for inside àwọn ọ̀rọ̀ fọ̀sá, something like that, inside ọ̀rọ̀ fọ̀sá, something like that. So but when people see me, when people see my cloth that is neat, it's my me, and people are talking about Ijesa or my friends say maybe we plan it together.
Okay, thank you. Ẹ fún mi níwèé.
I swear to Almighty God, Ala ẹgbà ibi tẹ́ fi máa gbà láti.
Lọ ti send ẹ̀ síbí.
So I Olórí.
Yes, ma. Ẹ ẹ̀yin.
Ah, olórí.
Kò mọ̀ kó wá láì Kò mọ̀ kó wá láì video.
Mi mọ̀.
So ẹ jọ̀ọ́, ẹ má divert mi.
Máa ṣe kọ́ tó ṣe lọ.
Mi mọ̀.
Ó ti dákẹ́ báyìí, ó ti tó báyìí.
Máa ṣe kọ́ tó lọ.
Fèsì nǹkan tó ń ṣe.
Ah.
So nísìnyí báyìí, kì èèyàn máa gbé kinní kò lọ́pọlọ.
O gbọ́dọ̀ gbé nǹkan kan kó lọ́pọlọ. Gbogbo èèyàn ló fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ bí o gbọ́dọ̀ gbé nǹkan kan kó lọ́pọlọ.
Okay ma, okay ma. So they say they see my clothes that is neat. About the Ijesa matter that I'm talking, Ijesa even vex when it's come to my house that why they dey go, they no let her in no. As they called my family because Ijesa left my house last night because we are not stay together, so we far to each other so morning. So when they called my family, Ijesa was not there, and maybe because of the happiness that they are wey be say me that they don dey find, like maybe they say 2 days or 3 days, you understand, say me that they don dey find. So they see me, they no remember even to call anybody. So maybe it is true or it's lie, the happening, they just dey come, make they go. That's why they come there. And where they come to see me is a OPC office, because na the OPC people say dem see me there, so they come bring me to their office. So even when my family come, my family is not social media person, including my wife sef. They are not social media person, so they don't have the mentality. As dem see me, maybe they supposed to go live or do video as dem see me, as talk to the people. They not on social media person. Even people wey dey there, wey dem see say, ah, this Ijoba na dem don dey find am. I see their post. So as dem wan dey video me, my family come dey fight dem say why dem go dey video, because my family see it as something shameful. So they don't want you understand say the way they see me, they are not happy. First of all, they are happy that they are seeing me alive. So that's why they no come make video. So before they fight, they see the person that is video, àwọn tó jí fídíò yẹn yà. So when they now reach house, even Aunty Kemi Korede, he left my house day before that yesterday. So as they don come there finish before Aunty Kemi, they come say where dem dey, say e don dey come my house. They come dey tell am say, ah, they don find me. So Aunty Kemi come meet us, but we don leave the OPC people. Aunty Kemi come ask them say dem do video. Dem come say no, dem no do video. Aunty Kemi Korede come para say, which kind nonsense be this? Say why dem no go do video? That's why Aunty Kemi come do, na Aunty Kemi Korede come do the video as I enter Yorùbá.
Ṣé mọ Yorùbá? Sọ Yorùbá, sọ Yorùbá.
Mo ń gba, ẹ jẹ́ kí n sọ English, ẹ má worry.
Comment ń bí ni mo ṣe ń sọ fún.
A máa understand. Àwọn kì í ṣe Yorùbá nìkan mò ń bá sọ̀rọ̀. I'm talking to a whole world. So that's why Aunty Kemi Korede now do, Aunty Kemi now do the video. So pé why dem no go do video? What is the evidence say true true this guy is lost? So now when they, that's why they first post the video. After they post the video, when they now see the comment of everybody say, ah ah, pé ah, how can person that lost for 5 days can neat like this? So Aunty Kemi now say, you see what I'm saying? So but we call, they already collect the OPC people number for where dem see me. So that's why they now call them say, please, can them see any video maybe dem do? You understand? Pé ṣé wọ́n lè rí àwọn fídíò kan tí wọ́n ṣe báwọn ṣe ń bẹ̀ yẹn? So One of the people that dey there, àwọn kọ̀ọ̀kan tó wà bẹ́ẹ̀ ni wọ́n wá send lára fídíò ibi tán ti ń change aṣọ mi, ṣòkòtò mi, because the ṣòkòtò yẹn ni ó dọ̀tí jù, pé ó dọ̀tí jù gan. So òní á bọ́, á ti fẹ́ bọ́ aṣọ náà bọ́, cold is catch me and aṣọ yẹn dàbí sweater. So I'm the one that no allow them to remove the coat, the cloth. Èmi ni mi gbà fún wọn láti bọ́ aṣọ yẹn, wọ́n fẹ́ bọ́ aṣọ yẹn náà. So that is the matter of the how I was being found. Bá ṣe rí mi nìyẹn. So how can I stage people on that kind thing? Ṣé mo fẹ́, and my family are not, àwọn ẹ̀gbọ́n mi, àwọn daddy mi láti Ọ̀ṣun State, láti Port Harcourt, everyone, wọ́n ti wà bí láti ọjọ́ kejì tí wọ́n ti rí fídíò yẹn. So that's how I was found. I'm very sorry to the whole world. So number two, jọ fún mi ìwé yẹn, sáré fún mi, jọ sáré fún mi. So that is number one. Number two, about what Kemity say yesterday on live video as they see me. I know ìtara, ó lè jẹ́ ìtara ni àwọn náà fi sọ̀rọ̀, I understand, ó lè jẹ́ tara, but I want to clarify something about my wife nípa ọ̀rọ̀ tí ó sọ wípé àtìgbà tí mo ti marry ìyàwó mi, so pé àtìgbà tí mo ti marry ìyàwó mi ni èmi ti change sóhun, pé lèmi ò ti tán bá pè mí sí fíìmù mi ní wá ni mo ti change. No, it's not like that. Number one, I want you everybody to know pé téèyàn bá kọ́kọ́ téèyàn bá wá single life, life is different. If
Ẹ Làǹdẹ̀, ọmọ kan tí mo fẹ́ kó ṣe fún mi, bó ṣe fi English explain fáwọn èèyàn bó ṣe kúrò ní everything yẹn báyìí, tí wàá fi Yorùbá explain, fi ìyẹn sílẹ̀ náà, fi nǹkan táwọn èèyàn sọ pé kí ni sọ Yorùbá jẹ́ kó yá.
Wọ́n máa wọ́n ti understand.
Wọ́n ti understand. Ṣe báwa là ń bẹ́ẹ̀ ka kọ́ comment?
Àwọn Message bí.
Sọ Yorùbá bó ṣe everything ṣe ṣe o ti sọ ní English báyìí, sọ ní Yorùbá so that so gbàgbé ń pa nǹkan táwọn kan sọ pé.
Ó yá, mo ti gbọ́. Ó yá, mo ti gbọ́. No, mo gbọ́ ẹ, mo máa sọ o.
Ẹ jẹ́ kán tí ọmọ èèyàn kọ́kọ́ understand.
Ó farabalẹ̀, ó fara burúkú.
Farabalẹ̀.
Àwọn bá ń bẹ Èwo ni gbogbo ẹ̀ ló máa sọ?
Ó ń lọ sí page O tí
Kí ló fẹ́ sọ? Kí ni kó tó fẹ́ sọ gbọ́dọ̀ mọ́rọ̀ lọ yẹn sọ kó bẹ wọn èèyàn kan ní pé kọ́ má bìnrin wọ́n lọ́rọ̀ bí tó ti sọ kẹmi tí ì ṣe gbá kẹmi tí ì ṣàwọ̀.
Mi ò sọ. Ok, mo ti gbọ́ yín. Kí lẹ fẹ́ kí n sọ?
Explain fáwọn èèyàn.
Bóyá sọ ní English yẹn, ọ̀wá sọ ẹ̀rọ sọ Yorùbá báyìí.
Bó ṣe
Ó ti yẹ àwọn tó lóyún Ó kù táwọn ní Yorùbá báyìí.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ok, ẹ náà èyí tó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe ibi tẹ́mi ti fẹ́ bẹ̀rẹ̀, ibi tẹ́mi ti fẹ́ bẹ̀rẹ̀ ni pé bí wọ́n ṣe wá mi rí, torí yẹn gangan ló kọ́kọ́ fa wàhálà wípé ẹ báwo ni wọ́n ṣe máa rí taṣọ ẹ̀ níìtì nǹkan kan. Wọ́n rí mi ní Bádòre níkọjá Ìgàndò, àbí níkọjá Ìgàndò, ibẹ̀ ni wọ́n ti rí mi. Àwọn OPC dẹ̀ ni wọ́n rí mi, àwọn OPC Ìgàndò division. So anybody tó bá mọ àwọn OPC Ìgàndò, wọ́n lè lọ wádìí bíbẹ̀. Mo dẹ̀ máa padà drop nọ́mbà wọn náà, wọ́n lè kọ́ wọn láti confirm. Wọ́n ní àwọn OPC yẹn tí wọ́n ń patrol wọn pé àwọn ibi bẹ̀ yẹn wọ́n ló wà dangerous. So àwọn ni wọ́n wá rí mi, ni wọ́n wá gbé mi lọ sí ọ́fíìsì àwọn OPC. Mo dẹ̀ sọ fún wọn pé mi ò ń solè, mi ò dẹ̀ jalè, pé mi ò mọ bí mo ṣe dé ibi báyìí. So bí wọ́n ṣe gbé mi lọ sí ọ́fíìsì wọn nìyẹn, ni mo fi fún nọ́mbà family mi tán dẹ̀ fi pè. So reason why tí aṣọ yẹn tó fi dàbọ̀ ń pọ́ mọ́ àti ṣòkòtò, kì í ṣe ṣòkòtò tí mo wọ̀ nìyẹn. Wọ́n bọ́ ṣòkòtò yẹn ni ìgbà táwọn family mi rí mi. Àwọn family mi, wọn ò wà social media, wọn ò wà social media. That is why tí wọ́n fi wọ́n mọ̀ pé ó yẹ kán kọ́kọ́ ṣe fídíò yẹn kí fún evidence. So that's why tí.
Ok, ibi tó sọ́dẹ̀ yẹn, wọ́n ti understand.
Ó fi rí bẹ́ẹ̀.
Nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ ni pé kí ló dé tó ṣe kúrò nílé? O ti sọ gbogbo yẹn, a ti gbọ́, everybody ti gbọ́. Kí ló ṣẹlẹ̀ gbogbo tó fi kúrò nínú ilé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ tó fi kúrò nínú ilé?
Ok. Nǹkan
Wọ́n sì bá ń bí ẹni kó máa dáhùn. Tí à ń bẹ̀ wò bí.
Ok, n tó ṣẹlẹ̀ tí mo fi kúrò nílé ni wípé Ọlọ́run má jẹ́ kí ilé ayé sú wa, ká wá sọ pé ọ̀run ló kù tí a fẹ́ lọ máa gbé. Ẹ understand?
But ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa sọ English torí àwọn.
Sọ anyhow, sọ bó bá ṣe fẹ́, má kí English pọ̀ jù.
Okay, so because of pé the life already tire person, pé yẹn wá sọ wípé ọ̀run ló kù, ogun tó máa múyàn sọ yẹn kò ní wọlé ti ẹnìkankan. Gbogbo abiyamọ ayé tó dẹ̀ ń wò mí pátápátá, ẹ̀ ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Ẹ̀ ní fi hàn ní fi yín pa òbí yín lẹ́kún o, hàn ní fọmọ pa yín lẹ́kún. N tó ṣẹlẹ̀ ní wípé láti bíi 6 months ago, àti ibẹ̀ yẹn ni mo ti fẹ́ bẹ̀rẹ̀, torí àti ibẹ̀ yẹn ni nǹkan ti bẹ̀rẹ̀ sí ní hard tó le jù. So àti bíi 6 months ago, something are hard for me tó jẹ́ pé I can't explain too much, tí mi ò lè sọ gan. Kí ló ṣẹlẹ̀ ni pé kò ń ṣe pé bóyá ẹnìkan ló frustrate mi àbí ẹnìkan kan ló sọ pé kí n ṣe báyìí. Ní tó ṣẹlẹ̀ ni pé gbogbo nǹkan mi kan dàrú láti bíi 6 months ago. Everything ó dàrú pátápátá. Wọ́n ti sọ fún mi several times, àwọn aláàfáà sọ, àwọn pásítọ̀ sọ, gbogbo ẹ̀ sọ, wọ́n ti sọ fún mi pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, pé kí n ṣọ́ra, kí n má bàa jẹ gbèsè tó jẹ́ pé ó máa mú ẹ̀mí mi lọ. But mo believe pé àdúrà yín òun ló mú mi padà wà láyé tí mo fi wà láyé nsìn. Wàláì tàláì súnmọ́ bíláì làsíláwà ọlànà oṣù Ramadan tí a wáyé, mo fi búra. Àwọn tó sọ fún mi kì í ṣe ẹyọ kan, kò ń ṣe méjì, tí wọ́n sọ wípé Làǹdẹ̀, ó fẹ́ jẹ gbèsè. So but ní tí ó jẹ́ kémi believe gbà yẹn ni pé báwo mo ṣe fẹ́ jẹ gbèsè? Mi ò yáwó lọ́wọ́ èèyàn. I'm okay in a little way pé mò ń jẹun, mo dẹ̀ ní small change ní àkáǹtì mi. Ẹ ti understand? So bí gbogbo nǹkan wá hard fún mi tó jẹ́ wípé mo jẹ gbèsè yẹn lóòótọ́, débi pé mo yáwó lọ́wọ́ àwọn app Renmoney. But kí ló jẹ́ kí ṣé wá rí gbèsè yẹn? Mo tún lè explain bí mo ṣe ná àwọn owó yẹn, bí gbèsè yẹn ṣe wọlé.
Nǹkan tó fẹ́ kó explain náà ni.
Ẹ̀hẹ́n. First of all, nígbà ìjọ tí mo kọ́kọ́ bímọ, nígbà tí mo bímọ, tí a fẹ́ gbé ọmọ lọ hospital báyìí, a kàn ṣàdédé rí aláǹtakùn ní gbogbo inú mọ́tò mi ni. I swear to Almighty God. Bá a ṣe rí aláǹtakùn báyìí, ẹ̀gbọ́n ìyàwó mi wá sọ pé no, a lè gbé fi mọ́tò yẹn gbé ọmọ yẹn. Bí a ṣe fi wọ́n ṣe fi mọ́tò tí wọ́n gbé àtìyá ọmọ nìyẹn. Èmi nìkan wá wa mọ́tò yẹn lọ. Àtìgbà yẹn kò sí tán bá gbé mọ́tò yẹn jáde, mọ́tò gidi ní o, Lexus 3 ES 350, tán bá gbé lọ, mọkálíkì máa lọ gbé ni. Bí wàhálà yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nìyẹn. Tí n bá dẹ̀ fẹ́ náwó sí i, mo lè mi ò náwó rárá sí i, màá ná 200, 300, mo náwọn eléyìí.
Jẹ́ kí n sáré máa wo wọ́n lọ.
Ok.
Nǹkan tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé nǹkan tí wọ́n ń kọ síbi ni wípé fine, ó ní aláǹtakùn bo mọ́tò. Kí ló mú ẹ ta mọ́tò ẹ̀? Nǹkan tó ń bi ẹ́ nìyẹn. Èló ló ń ná lójúmọ́? Because àwọn tó fẹ́ ṣàánú ẹ wà lórí live báyìí tí wọ́n ń wẹ̀. Nǹkan tó bá dẹ̀ sọ ló máa fa ìdàkíní àti ìdàkejì. Ṣọ́ ti yé?
Yeah.
Ṣé o mọ̀ pé kò sẹ́ni tó fojú kan láti bí ọjọ́ mẹ́jọ lókan tó ti kúrò lé? Nǹkan tí wọ́n ń try láti bí ẹni wípé kí ni nǹkan tó ń fowó ṣe gangan? Àwọn wo ló ń náwó lórí gangan? Kí ló ṣe gangan? Pú ẹ̀ fún àwọn olólùfẹ́ ń bí kí wọ́n lè mọ nǹkan tó máa ṣe sọ̀rọ̀ gbèsè ayé ẹ̀, Làǹdẹ̀.
Ok ma, ok ma. Alákọ̀ọ́kọ́ ní mọ́tò yẹn, n tó jẹ́ kí n ta ni pé mọ́tò yẹn wá bẹ̀rẹ̀ sí ní ó di àgbàná fún mi, ó di àgbàná fún mi tó jẹ́ pé tí n bá rí 200,000 báyìí, orí ẹ̀ mo máa ná mọ́tò, orí mọ́tò yẹn mo máa ná sí títí tí mo wá fi ta mọ́tò yẹn. So bọ̀ kí n tó ta mọ́tò yẹn, gbèsè ti wà ńlẹ̀ already. So ìgbà tí mo kọ́kọ́ ta mọ́tò yẹn, mo tà ní ìzínà 2.5 million ni mo tà.
Mi ò mọ̀ gbà tó ta mọ́tò, bá wò mí bí ọmọ tó ta mọ́tò ní kò wò. Tó ta mọ́tò ní kò wò.
So mo ta mọ́tò yẹn ní 2.5 million. Mọ́tò yẹn ti wà ní bad condition gbà yẹn.
In bad condition.
Ok, so mo ta mọ́tò yẹn ní 2.5 million. So nígbà yẹn mo jẹ àwọn kọ̀ọ̀kan lówó. Bó mo ṣe jẹyàn lówó ni pé mo ṣe fíìmù kan ní last year. À ń pe fíìmù yẹn ní, mo pe title ẹ̀ ní Ọba Mufasa. So ìgbà tí mo ṣe fíìmù yẹn, àwọn àti Kẹ́mi Kóredé náà wà bẹ́ẹ̀. Mo ná about 3 million lórí fíìmù yẹn.
So ìgbà tí mo bí mo ṣe ya fíìmù yẹn tán báyìí, mo ṣe bẹ̀rẹ̀ sí ní ní problem ni. Nígbà tí mo ya fíìmù yẹn tán, wọ́n ti mú débi, mo mú dé àpáta, wọ́n ti gbà. Later wọ́n rí fún, wọ́n ní pé àwọn ò wá mọ́, they return the film. Àwọn Africa Magic Yorùbá, wọ́n gba fíìmù yẹn. Ìgbà tó yá, wọ́n ní fíìmù sọ̀rọ̀ mọ́, wọ́n ṣàtúnná, àwọn ò wá mọ́, wọ́n dá fíìmù yẹn, wọ́n dá padà fún mi. I spend about 3 million. Gbogbo owó yẹn ò dẹ̀ ń ṣe owó mi. Mo yáwó sí i láti parí fíìmù yẹn. Mo yá bíi 900 sí, èmi ní 2.1 million dání. So wọn ò gba fíìmù yẹn, wọn ò bá gbà mọ́. Mo bá dá, ok. Ìgbà tá a mú dé Africa Magic, a bá rí i pé mo dẹ̀ ra drive fún fíìmù yẹn. Bí fíìmù yẹn ò ṣe sọ̀rọ̀ mọ́ nìyẹn. Wọ́n bá ní kí n lọ gba ohun wá lọ́wọ́ editor tó edit ẹ̀. Ìyẹn máa ní kinní fíìmù yẹn dání, original fíìmù yẹn, pé ó máa wà lọ́wọ́ ẹ̀. Ìgbà tá a dé ọ̀dọ̀ editor, ẹ lè find out, G Black ilẹ̀ editor mi tó edit fíìmù yẹn. Nígbà tá a dé ọ̀dọ̀ editor, ìyẹn sọ fún mi pé kinní hard drive tó ń fi fíìmù sí, ó ti sọnù.
Yẹn tó sáré béèrè question lọ.
Okay.
Wọ́n ń béèrè question lọ́wọ́ ẹ̀ ń sìn pé àwọn ọmọ márùn-ún wo ló ń tọ́jú?
Ẹ mi ò tí ì parí ilé tí ṣé kí n kọ́kọ́ dáhùn?
Ẹ sáré dáhùn, sáré dáhùn ẹ̀, kó wá padà sórí editor tó ń ṣe.
Ok, mi ò tọ́jú ọmọ márùn kọ̀ọ̀kan. Níbi táwọn èèyàn fi sọ pé mo tọ́jú ọmọ, mo ti bí ọmọ kan tẹ́lẹ̀. Mo ti bí ọmọ kan tẹ́lẹ̀. Ah, ìyàwó mi, òun náà ti bímọ méjì tẹ́lẹ̀. Kò dẹ̀ parọ́ fún mi pé torí ọmọ bíbí òun sárùn. Kò dẹ̀ parọ́ fún mi pé òun ò bímọ rí, àbí ọmọ mẹ́ta ló ń bí àbí méjì. Ọmọ méjì ló bí. Eléyìí tó sì kẹta ẹ̀, last born mummy ẹ̀ ni. Òun ni eléyìí tó sì kẹta, last born mummy ẹ̀ ni. Àti ọmọ tèmi àti ọmọ tìyàwó mi àti àbúrò tiẹ̀ tó jẹ́ last born mummy ẹ̀, ìkankan nù wọn ò gbọ́dọ̀ mi. Ìkankan, even including my own, ìkankan nù wọn ò gbọ́dọ̀ mi. Ọ̀dọ̀ mummy tiẹ̀ ni wọ́n ń gbé, ọ̀dọ̀ mummy ìyàwó mi ni wọ́n ń gbé, because kó tó di pé mo fẹ́ òun gan fún rẹ̀, àwọn ọmọ yẹn ò gbọ́dọ̀ ẹ̀. So ọ̀dọ̀ mummy ẹ̀ ni wọ́n ń gbé. So méjì dẹ̀ ni wọ́n, but ibi tí wọ́n ń gbé, èmi ń gbé Àyọ̀bọ̀ lọ́nà Ìsọfún, àwọn náà ń gbé Ìṣẹ́fún, but ibi tí wọ́n ń gbé, ó jìnnà síra, ó sì jìnnà síra. But ní weekend, tí wọ́n bá ti lọ school láti Monday, tó bá ti di Saturday or ìrọ̀lẹ́ Friday, àwọn ọmọ yẹn, wọ́n máa ń wá sí ọ̀dọ̀ wa, wọ́n máa ń wà ní ọ̀dọ̀ wa. Ìgbà tí mo dẹ̀ nífẹ̀ẹ́ ìyá wọn, tí mo dẹ̀ gbà wípé mo love ẹ̀, so mo nídàá ti love ọmọ wọn, ọmọ ẹ̀ náà bíi tèmi náà. So nípa ọ̀rọ̀ tí ọmọ ọlọ́mọdé, bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ọmọ méjì ló ti bí tẹ́lẹ̀.
Bọ̀ǹkan tó ń kọ́ bí wọ́n ní Dárasími ní ọmọ kan lòún bí tẹ́lẹ̀, later ló wá ṣẹ́ mọ̀. Wọ́n ní bọ̀ ọmọ mẹ́ta ló wá látọ̀dọ̀ Dárasími.
Irọ́ ni wọ́n ń pa. Ṣé ta ló wà ń bẹ̀ nígbà tó fi sọ wípé tó àjọ jòkó? Ta ló wà ń bẹ̀ nígbà tá a jọ jòkó tó fi máa sọ fún mi pé ọmọ kan ló ń bí? Àti pé káwa náà kárò náà, bó lèèyàn ṣe máa sọ pé ọmọ kan ló ń bí, tádẹ̀ wá padà kó mẹ́ta wá fún mi? It's not possible now. Ẹnu tó fi sọ wípé ẹyọ kan ló bí. Ah, ìgbà táwọn kọ́kọ́ fẹ́ra, ó ní kó má parọ́ fún mi o, pé òun ti bímọ rí o, òun dẹ̀ ti bí ọmọ méjì lòun ti bí. So tí n bá lè fẹ́ òun pẹ̀lú condition, mo dẹ̀ ní yes, pé mo lè fẹ́ pẹ̀lú condition. So that is what happened there. Ilé mi tí ó wà ní Mòwe, small house tí mo build sí Mòwe tán, sọ pé ibẹ̀ nìyàwó mi ń gbé, kán lọ find out. Ìyàwó mi, ìyá ìyàwó mi kò mọ̀ bẹ̀ wà láìtàláì hàn débẹ̀ rí. Mo fi títóbi ọlọ́ọ̀bá búra.
Ṣé narrating story tó fẹ́ máa sọ ń bí nìyẹn, àbí kán ẹ̀pẹ́ kò dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀? Wọ́n ló jẹ́wọ́ nínú fídíò tó ń ti ní ẹ̀, gbogbo wa náà là ń wò lórí.
Kí n jẹ́wọ́ kí ni?
Wọ́n ní ò jẹ́wọ́ gbogbo nǹkan tó ń sọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.